Ṣé wọ́n ní téèyàn bá mọnú rò, irú ẹ̀dá bẹ́ẹ̀ yóò mọpẹ́ dù. Ajá tó relé ẹkùn tó bọ̀, ẹ jẹ́ á kì í kú ewu. Ẹ wáá wo bí èrò ṣe pé pìtìmù sọ́fíìsì Oríyọmi Hamzat lẹ́nìí. Kèé máa ṣeré, kèé ṣàwàdà. Gbogbo àwọn olólùfẹ́ Oríyọmi Hamzat, gbogbo àwọn abiyamọ tòótọ́ lọ́kùnrin àtobìnrin ní ilẹ̀ Ìbàdàn ni wọ́n tú yáyá tú yàyà wá kóríyọmí Hamzat kú oríire o, wípé ó káàbọ̀. Kèé máa ṣeré mọ́ o, ó ti kọjá àfẹnuròyìn. Tó ọpẹ́ ní ká ẹjẹ́ boríyọmí dúró, ẹjẹ́ bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Olódùmarè, ọba tó bá a débi tó bá a dé yìí, kó bá wa bá a délẹ̀, kó bá wa ṣe é parí, kó jẹ́ ó já sọ́pẹ́ ń dì ẹ́ǹdì, kọ́pẹ́ wa lè bá a pọ̀ jù báyìí lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n dìde, àtàrúgbó àtomidan àtàgbàlagbà àti ìyálájẹ́ babalájẹ́, ìyálọ́jà babalọ́jà gbogbo, kódà àwọn ará ọ́fíìsì ò gbẹ́yìn tí wọ́n wáá bá Oríyọmí yọ̀ nínú ọ́fíìsì rẹ̀ nílẹ̀ Ìbàdàn níléeṣẹ́ rédíò Àgídìgbò wípé ó káàbọ̀ o, tí wọ́n sì ń gbàdúrà fún un wípé Ọlọ́run Ọba Olódùmarè yóò kó o yọ. Ṣé bí wọ́n ní orí yẹyẹ ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀. Ọba aláàánú tó ṣe é léèyàn ńlá, tó ṣe é lókìkí ọlá, kò ní í jókìkí rẹ̀ ó wọmi láéláé láriwo tí gbogbo àwọn abiyamọ ayé ń pa. Àmì ni kẹ́yìn náà ṣe fóríyọmí wípé kọ́lọ́hún ọba mi Olódùmarè kó ṣẹ́ ogun yìí láṣẹ délẹ̀. Ẹ kúkú ti mọ̀ kí n tó sọ fún yín, oore ni wọ́n ṣe o, oore ò sì ní padà dìbì mọ́ gbogbo wa lọ́wọ́ láṣẹ Ọlọ́run Ọba. Oríyọmí fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n kò sí ní tó fẹ́ sọ. Ẹ má gbàgbé pélé ẹjọ́ ti fún gbèdéke pé kò gbọ́dọ̀ gbin pínpín, kò gbọ́dọ̀ wí tó. Ó ní kò sọ̀rọ̀, ṣùgbọ́n bó tiẹ̀ ṣe gbìyànjú pé kó tiẹ̀ káwọn olólùfẹ́ rẹ̀, àwọn abiyamọ tòótọ́ tí wọ́n fi léfọ̀nà wọn lẹ̀ pé wọ́n wá bá a yọ̀, omijé ayọ̀ ló jáde lójú Oríyọmí, omijé ayọ̀ ló jáde. Tó omijé ayọ̀ gbogbo wo òkúkú ní ìdìbànújẹ́. Oríyọmí fẹ́ sọ̀rọ̀, kìí ṣe pọ́rọ̀ wá. Ẹ má sì gbàgbé pé wọ́n ní ò gbọ́dọ̀ wí nǹkan kan, kò gbọ́dọ̀ gbin pínpín títí tọ́rọ̀ yóò fi tán kúrò nílé ẹjọ́. Omijé ló gbojú ọmọkùnrin, géńdé ọkùnrin. Tó èmi bóríyọmí Hamzat dúpẹ́ o, nítorí pé ẹjẹ́ á dúpẹ́, ẹjẹ́ á jó, ẹjẹ́ á yọ̀ lọ́wọ́ ọba Olódùmarè. Ẹ ó mà rí bó ṣe rí náà ni. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé nínú ohun gbogbo ìwé mímọ́ náà ti fi lélẹ̀ fún wa pé ká máa dúpẹ́. Ọpẹ́ lèmi náà bá a dá. Ẹ̀yin náà ẹ rí fọ́nrán yìí, ẹ wò ó báwọn abiyamọ tòótọ́ bí wọ́n ṣe ń jó, bí wọ́n ṣe ń yọ̀, bí wọ́n ṣe ń juwọ́ sọ́bọ Olódùmarè pé Olódùmarè ó mà ṣe o, tó o bá wa móríyọmí dé láyọ̀ àtàláfíà. Ẹ wo géńdé ọkùnrin bó ṣe ń juwọ́ òkè sọ́bọ Ọlọ́run, ipò ọbọ Ọlọ́run, ìwọ náà ló tó gba gbogbo ògo, ìwọ náà ló tó gba gbogbo ọpẹ́. Gbogbo ẹ̀yin èèyàn Ìbàdàn, ẹ mà ṣe é. Gbogbo ẹ̀yin ará Ìbàdàn lọ́kùnrin àtobìnrin, lọ́mọdé àtàgbà, ẹ ṣé o fún ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́ ní ọ̀gá tíá. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Alhaji Oríyọmí Hamzat ti dé, a sì gbàgbọ́ pé ìyókù àṣeyọrí lọ́lọ́run ó ṣe, nítorí pọ́lọ́run ọba ò kì í ṣoore ẹ̀tì, kò dẹ̀ kì í ṣoore ààbọ̀, olódìdí oore lọ́bọ Ọlọ́run yóò padà dẹ̀rí tájọ jó tájọ yọ̀. Ìgbà yẹn láwàá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ń bẹ lórí ìtẹ́ rẹ̀ tí ń jọ́lọ́run. Ẹ tiẹ̀ jẹ́ ń fi hàn yín díẹ̀ kẹ́yìn náà wò ó bọ́hùn ṣe rí, kẹ́ ẹ wò ó nígbà tó Oríyọmí ní kóun tiẹ̀ gbìyànjú wí nǹkan kan, ṣùgbọ́n kàkà kọ́rọ̀ wá, omijé ayọ̀ ló jáde o.
Ọlọ́run ò pa wá lẹ́kún, àdúpẹ́. Àdúpẹ́ ṣe òwe o, Oríyọmí lẹ́ṣẹ̀ wá. Àdúpẹ́ ṣe òwe o, Oríyọmí lẹ́ṣẹ̀ wá. Gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ wà tẹ̀sán kóore pé àdúpẹ́ ṣe òwe o, Oríyọmí lẹ́ṣẹ̀ wá. Gbogbo ẹ̀yin tẹ́ fi.
Kò tí mo wà yìí, àsìkò ìdákẹ́jẹ́jẹ́ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ máa lọ.
Ọlọ́run ò pa wá lẹ́kún, àdúpẹ́.
Tó ilẹ̀ yìí náà ti gbọ́ lẹ ti rí yẹn o. Àsìkò ìdákẹ́jẹ́jẹ́ làlájì Oríyọmí wà báyìí. Kò gbọ́dọ̀ gbìn pínpín, kò gbọ́dọ̀ rótótó, kò gbọ́dọ̀ wí nǹkan kan, nítorí pé àṣẹ tílé ẹjọ́ pa fún un nìyẹn. Tó gbogbo ẹ̀yin aráàlẹ̀ Ìbàdàn, ẹ ṣé o, ẹ kú àdúrótì, ẹ kú ìfẹ́. Ojú òní ti gbogbo wa láṣẹ Ọlọ́run Ọba mi Olódùmarè. Àṣeyè tálákàn ń ṣe, àṣeyè lájọṣe, àṣeyọrí lájọṣe. Orí òní dibi mọ́ wa lọ́wọ́ o. Àní ṣoore jẹ̀bi, àní ṣoore dibi lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. A kí yín o, ẹ ṣeun. Mo sì ń kí yín pé ẹ ṣé bí ẹ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Mo kí yín sà, mo kí yín mà, ojú òní tẹ̀yìn náà. Àwọn ọmọ yín ó pàdé olóore, wọn ó pàdé aláàánú. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń wò kànnì, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí kí ohun gbogbo kó lè bá a rọrùn fún gbogbo wa. Tí àwọn fọ́nrán wa tó bá ti ń jáde, ẹ láǹfààní láti máa wò ó ní rekete bẹ́ẹ̀ ṣe ń wò ó yìí. Mo dúpẹ́ o, mo mọ rírì yín gan-an ni, èèyàn ní yín lókè èèpẹ̀. Ọdún 2025 àjọ dùn fún gbogbo wa ni láṣẹ Ọlọ́run Ọba mi Olódùmarè. Ó dìgbà kan náà o, ẹ ṣé, ẹ má gbàgbé láti subscribe.